Ọba kan wà, ilé tó ń kọ́, ẹ̀jẹ̀ ìyẹn kìkìdá ẹ̀jẹ̀ àwọn ẹrú ẹni ẹlẹ́ni tó kó ló fi ń po iyẹ̀pẹ̀ tó fi ṣe, ó dẹ̀ ṣì wà mẹ́.
Bẹ́ẹ̀ ni. Tá bá mú yín débẹ̀, ẹ tá ọ̀dà sọ́lọ́hún.
Sáwọn eégún yẹn wà lágbára láti gbà wọ́n.
Tẹ́ bá débẹ̀, ẹ tá ọ̀dà sọ́lọ́hún. Ogun nígbà náà, ká mú èèyàn ká dún mú, kò jọ nǹkan kan ńgbà náà. Ká fìyàn rúbọ ayé, kò jọ nǹkan kan ńgbà náà. Ẹgbọ́n ìbá mi, àmọ́ ńgbà táyé dáyé tójú ńlá, ọba ìlú níjọba, ọba ìlú ní pàṣẹ. Ibi tó bá wí á rí bẹ́ẹ̀ ni. Àwọn ìjọba náà padà doríkodò pé, "Ah, ọgbọ́n ò la lè dá sí kinní yìí tí kinní yìí máa fi stop?" Wọ́n wá tàn wá, wọ́n tàn wọ́n, á mú wọn sábẹ́ pé ìjọba lọ́ba. Ẹ bá wo pé ọba ìlú ni wọ́n ní pàṣẹ, àwọn náà á fọgbọ́n ṣe amórúkọ tó
Ìjọ àwọn ọba, ó kó àwọn ọba yẹn jọ, wọ́n fún wọn lówó, wọ́n fún wọn láṣẹ, wọ́n wá take over.
Wọ́n fowó rìnrìn yẹn.
Wọ́n take over ìṣẹ̀ṣe. Bọ̀ ṣé ìjọba mélòó ló wá mọ̀ ìṣẹ̀ṣe?
Ẹ ò mọ̀ ìṣẹ̀ṣe.
Ah, now ṣe rí kíbi tí wàhálà wà sí ni?
Ibi tí ò ti yé wọn nìyẹn.
Torí àwọn baba ńlá wa ṣe agbára lò bí kò máa fi ẹ̀jẹ̀ èèyàn kọ́ ilé. Òun làwọn ìjọba náà wá wò pé ọ̀nà wo la lè gbà láti stop kínní yìí.
Kìíní yìí.
Lọ́wọ́ fi fọgbọ́n tàn wọ́n sí abẹ́ òfin.
Á tàn wọ́n, wọ́n tòsí wọn bí ìyàwó. Á bá wọn sọ̀rọ̀, á sọ̀rọ̀ mi o, á bá wọn sọ̀rọ̀. Ẹgbẹ́ ọba mi, a ní a máa ṣe nǹkan fún yín, a máa fún yín ní owó. Ẹgbẹ́ ọba mi sì, kí lẹ fẹ́, a máa ṣe fún yín. Àwọn náà wá wò pé a bá dẹ̀ ń gbowó lóòótọ́ kankan, wọ́n gbà.
Ọba kó àṣẹ lé wọn lọ́wọ́.
Wọ́n kàṣẹ lé wọn lọ́wọ́.
Hey.
Ìgbà mo mọ̀ pé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹ máa bá jáde. Ìgbà tí wọ́n kó sí tán kankan bẹ́ẹ̀, wọ́n stop gbogbo ká máa fi yàn ṣe tutù, ká máa fi yàn rúbọ, nǹkan nǹkan ìyẹn stop.
So ìjọba náà try nìyẹn.
Ẹ try. So láti ibẹ̀ lọ làwọn náà wá di ìjọba.
That means, daddy, ìjọba nísìnyí, wọn ò lè, a ò lè yọ ẹsẹ̀ wọn kó nínú ìṣẹ̀ṣe wọn.
Kò ṣe yọ, nítorí kí ni? Nǹkan tó yìí alákọ̀wé bá ti kọ sílẹ̀ kì í sọ.
Wọ́n ti sọ, wọ́n ti kọ́ kalẹ̀ nìyẹn.
Wọ́n ti ṣe gbọ́ ẹ̀. So ọba ò lè pàṣẹ pé ẹlẹ́bàá ń pàlágbájá mọ́, àfi tó bá di pé ọba bá mú èèyàn dẹ́dọ̀ ìjọba tó bá tọ́kàn ìjọba ló máa tí ò sẹ́ni tó fẹ́ bí wọn. Ọba ló sì ní àṣẹ ẹlẹ́nu tẹ́lẹ̀. Ẹ̀rí à ń kó yẹn lẹ́rú, à ń ṣe pé ó stop kẹ́nìbọ̀dì kó ṣe.
Àwọn èèyàn dẹ̀ tún sọ pé àwọn èèyàn wa ló jagun tó fi stop ẹrú, kì í ṣe ìjọba.
Kì í ṣe.
Kí lẹ wá rí sọ lórí ìyẹn?
Àwọn èèyàn wa ló jagun, ẹgbẹ́ ọba mi.
Tó fi kọ ẹrú.
Nígbà táyé ogun ìdá omi ẹ tá à ń pààyàn, tí wọ́n ń pààyàn, kí má sọ tá à ń pààyàn, tí Yorùbá ń pààyàn, àwọn ìbílẹ̀ ń pààyàn, á fún rúbọ ni wọ́n kó àwọn ẹrú yẹn, á fi ẹ̀jẹ̀ wọn múlé, á forí wọn ṣe block náà fi tó ìwé tó fi jagun náà lọ́dún náà lọ ń bẹ lọ́nà pé a fẹ́ pàlú rẹ ni, a fẹ́ kẹ́nìkan wọ̀lú, ká block bí, ká block bí, ká gbọ̀gẹ̀dẹ̀ lóòjọ́ kó so, ká gbin ọsàn lóòjọ́ kó so, gbogbo ẹ̀dá tó bá ti jẹ́ ó ń lọ sọ́run.
Wọ́n máa kú ni bó ṣáàmì.
Ẹgbẹ́ bàbá mi, àwọn nǹkan kan wà lágbègbè àìníṣe táyé ti fi lélẹ̀ nígbà tí ogun ń bẹ. Ẹgbẹ́ bàbá mi, ìlú náà ò gbérí, kò sì kó bó ṣe wà, kò sì tẹ̀síwájú. Oògùn tí wọ́n ti rí ńgbà náà ló sì ṣiṣẹ́ dọ̀la. Àwọn bàbá ńlá ẹni tó ṣiṣẹ́ gbogbo wọn ti lọ.
Ta ló wá fẹ́ tu ìyẹn báyìí? Allahu Akbar.
Wàá mú yín débẹ̀. Ẹ̀rí, wàá mú yín débẹ̀.
So ara àwọn ewu díẹ̀díẹ̀ táwọn èèyàn ń sọ pé ó wà nínú ìṣẹ̀ṣe nìyẹn. Kì í ṣe pé ìṣẹ̀ṣe ò dáa, ṣùgbọ́n ìmọ̀ gbọ́dọ̀ tó ìmọ̀ fẹ́ni tó bá fẹ́ pèrè lólúwo àbó fẹ́ pèrè lápènà.
Ó dáa.
Ìmọ̀ gbọ́dọ̀ tó ìmọ̀, kó má lọ fi títí ẹ̀ kó bá ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Òun ló fà á tí àwọn ìjọba tí wọ́n fi tójú bọ̀.
Pé kí nǹkan má bàjẹ́.
So ìwọ̀nba la gbọ́dọ̀ bá ìjọba jà lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, torí tí ò bá yẹ pé àwọn náà tọwọ́ bọ̀ ńgbà yẹn, àwọn èèyàn wa máa ṣe agbára lò lọ.
Lórí ìṣẹ̀ṣe. Nǹkan bàjẹ́.
So àwọn ìjọba wa ra ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ alágbára nínú ìṣẹ̀ṣe. So tí wọ́n bá rí àwọn tó fẹ́ máa ṣèkà nílùú, àwọn tó jù wọ́n lọ náà tó ti wà pẹ̀lú ìjọba, Wọ́n á lọ jáde sí wọn.
Wọ́n á jáde. Bẹ́ẹ̀ ni, pé ẹgbàá wa o, wọ́n ti bẹ̀rẹ̀ o, èmi ò sínú wọn bá nípìn o.
Ẹ ṣé.
Nítorí kan bá ṣẹlẹ̀ nílùú kan, ọba ìlú yẹn ló máa pè, òun ló máa dáhùn. Ṣé ẹ̀ mọ̀ ń pa ẹ̀? Àwọn ọmọ tó dáná ẹ̀ lọ kó wọn wá.
Látọ̀dọ̀ ọba ìlú, á darí wọn sí ẹ̀dọ̀ ìjọba. Tí Yorùbá mi ẹ̀ ń jẹ́, tó bá fẹ́ kí wọ́n ṣẹ̀wọ̀n, ọba ní kí wọ́n ṣẹ̀wọ̀n. Tó bá ní pé ẹ fún wọn lẹ̀ nǹkan kan, àmọ́ ẹ jẹ wọ́n yà díẹ̀, ọba ìlú sì láṣẹ yẹn.
Ok, so lọ́rọ̀ kan, àwọn ìjọba ò déédéé bẹ̀rẹ̀ sí ní tọwọ́ bọ ìṣẹ̀ṣe. Ohun tí wọ́n rí tí àwọn èèyàn ṣe.
Ọwọ́ agbára tá ń lò, tí àwọn èèyàn ń lò lọ́dún náà, òun ló jẹ́ kí ìjọba tójú bọ̀.
So tá a bá wá rí oore ọ̀fẹ́ tara àwọn èèyàn tó ní ìmọ̀ níwọ̀nba, tí wọ́n tún lè pọ́n ìṣẹ̀ṣe lé, tí wọ́n lè yọwọ́ ìbàjẹ́ inú ẹ̀ kó sẹ́yìn, kò tí ń ṣe nǹkan tó burú jù táwọn náà lè ṣiṣẹ́ pẹ̀lú ìjọba àtòníṣẹ̀ṣe.
Irọ́, kò bá. Bẹ́ẹ̀ni.
Ẹ̀ májẹ̀mú adúláwọ̀, ìtẹ̀síwájú gbogbo adúláwọ̀ jákèjádò, ọmọ ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàrọ̀ òjíire, kò jẹ́ bó ṣe jẹ́. Ìlú Benin Republic náà la máa ṣe wá pẹ̀lú ọba òrìṣà Gbogbo ilẹ̀ Ìpókíà, lórí pé kí ni ọ̀nà wo la wàá gbà tí ìṣẹ̀ṣe tó fi gbéra jù báyìí lọ, tí agbára ò ní máa gun àwọn alágbára ju bó ti yẹ lọ, tí àwọn tó jẹ́ wípé ó yẹ kó tún lù ṣe, tí wọ́n tún ní máa fi ọwọ́ ọlá láti máa fi ba ìlú jẹ́.
Gbogbo ilẹ̀ Ìpókíà.
Òun la bá dé ọ̀dọ̀ àwọn bàbá wa. A dẹ̀ dúpẹ́ pé ẹ̀yin náà ti gbọ́ ní kíkún, ẹ ti gbọ́ lọ́tùn lósì. Lágbára Ọlọ́run, èyí tó kù láti tẹ̀síwájú, a ó máa tẹ̀síwájú, a ó dẹ̀ máa jẹ́ kẹ́ gbọ́. Kò tán lẹ́nu, kò tán níkù o, ṣùgbọ́n a ṣẹ́kù torí ọjọ́ ọ̀la. Orúkọ mi lẹ́ẹ̀kan sí, Ìtẹ̀síwájú Adúláwọ̀, Wòlíì Akọni, Àpótí Ẹ̀rí Nazareth. Ẹ ṣé.